Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ní pé ká má jẹ́ kí a máa hùwà burúkú tó máa affect wa, ara wa, tó máa affect àwọn ọmọ wa, tó máa affect ọkọ àbí ìyàwó, tó máa affect àwọn ẹbí wa. Ó tún lè affect àwọn tí à ń bá ṣiṣẹ́ àbí àwọn tí à ń bá gbé. Ẹ jẹ́ ká jẹ́ èèyàn tó jẹ́ pé tí wọ́n bá tẹ̀ ṣẹlẹ̀ sí wa, àní máa rò ó pé tí wọ́n bá wà sẹ́yìn yẹn pé à, bóyá nǹkan tí à ń ṣe ló fa nǹkan tó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run má mú gbogbo wa. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ síyàn, but àdánwò tó máa kọjá ẹ̀mí wa, Ọlọ́run má jẹ́ ká rí. Because àwọn, especially àwọn obìnrin míì, ìyá, especially from Nigeria, ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe nítorí òní, nítorí ọjọ́ iwájú ni. Ká má jẹ́ kí ìwà burúkú tá à ń wù kó affect àwọn ọmọ wa. Kí aláàánú kó má jìnnà sí wọn, kí olóore wọn má jìnnà sí wọn, kó lè rí àánú gbà. Àwa gangan ká lè rí àánú gbà. Because ìwà míì tá a máa ń wù nígbà míì tí kò dáa, a máa fi ń lé àwọn èèyàn lára wa, a máa fi ń lé èèyàn lára ọkọ wa, a máa fi ń lé èèyàn lára ìyàwó wa, a máa fi ń lé èèyàn lára àwọn ọmọ wa àtàwọn ẹbí wa. Because tí bàbá ò bá da nígbà míì, àwọn èèyàn máa sá fún. Tí ìyá ò bá dá nígbà míì, àwọn èèyàn máa sá fún. Ó dẹ̀ lè affect àwọn ọmọ ẹ̀. Àwọn èèyàn ò ní fẹ́ ṣoore fún àwọn ọmọ ẹ̀. Àwọn ní ò mọ bàbá ẹ̀ ní ìkà ni, ṣé ò mọ ìyá ẹ̀ ní ìkà ni? Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Ẹni tó burú ó mọ̀ ó, tó jẹ́ ká, ó kù ẹni tó máa sọ fún ni. Then ká máa rántí pé gbogbo nǹkan tá a bá gbìn láyé yìí, òun la máa ká. A lè gbin àlùbọ́sà ńsìn ká ká tòmátò lórí ẹ̀. A lè gbin ìrẹsì ká kẹ́wà. Nǹkan tá a bá ṣe la máa gbà. Bóyá ká ṣe dáadáa. Because especially fún àwọn ọmọ wa, torí a lè bá wọn gbé títí láéláé. Then àwọn ọmọ wa míì wọn ò gbé lọ́dọ̀ wa, ìlú míì ló ń gbé. Ẹlòmíì, Nàìjíríà làwọn òbí ẹ̀ ń gbé, ìlú yìí ló wà. Oore tí wọ́n bá ṣe, ó máa ń ran àwọn ọmọ èèyàn. Ibi tí wọ́n bá dẹ̀ ṣe náà máa ran àwọn ọmọ èèyàn. Ẹ má jẹ́ ká gbàgbé. Gbogbo nǹkan tá a bá jù sáwọn èèyàn, wọ́n máa jù padà sí wa. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ lónìí, including me. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ká dẹ̀ máa rántí pé even though àwọn èèyàn lè má rí wa, but there's somebody up there tó ń rí wa, tó mọ̀ wá, because òun ló dá wa. Because some people can pretend, they can fool people, but you can't fool the people every time, all the time. Then tó bá ń purọ́ fún àwọn èèyàn, ìwọ tó ń purọ́ mọ̀, àwọn tó ń purọ́ fún wọn lè máa mọ̀. Bóyá ká ṣe dáadáa. Because I've seen a lot of people tó yẹ pé they are now lonely. Nobody wants to associate with them anymore. And now they are miserable and they want everybody to be miserable. Àfọwọ́fà wa ló máa ń fa nǹkan míì. Kì í ṣe pé wọ́n ń ṣe wá. Because a lè purọ́ fún ara wa. Ẹlòmíì ń purọ́ fúnra ẹ o. Á lóun dá, òun dá. Ó lè dá lójú èèyàn, ṣó dá lẹ́yìn wọn? Ibi tó ti ń sọ̀rọ̀ àwọn èèyàn, ṣó fẹ́nu bà tí wọ́n jẹ́? Àwọn tó fẹ́ ṣoore fún èèyàn, ṣó dínà oore mọ́ wọn lọ́wọ́? Ṣó jẹ́ òpùrọ́ ènìyàn? Ṣó jẹ́ kẹ́ni má ní ènìyàn? Ṣó jẹ́ olófòófó, alábòsí? Because sometimes we just need to sit down by ourselves and reflect on our life. Pé ta ni mí? Who am I? Because we cannot be fooling ourselves. Ìjọ kan wà tó yẹ pé everybody máa pajúdé. Ẹ jẹ́ ká máa rántí ọjọ́ yẹn, ká ṣe dáadáa o. Torí àwọn ọmọ wa especially. We are now praying for our kids. Ah, Ọlọ́run ràn àwọn ọmọ mi lọ́wọ́. Ọlọ́run jẹ́ kó rí iṣẹ́, kó rí ibùjókòó, kó lọ́kọ rere, kó níyàwó rere, kó bímọ rere, iṣẹ́ rere. Ṣáwa tá à ń gbàdúrà fún wa, fún àwọn ọmọ wa, ṣá ń ṣe rere? Àwa tá à ń gbàdúrà fọ́kọ wa, ṣá ń ṣe rere? Àwa tá à ń gbàdúrà fún ìyàwó wa, ṣá ń ṣe rere? Àwa tá à ń gbàdúrà fún àwọn ẹbí wa, ṣá ń ṣe rere? Àwa tá à ń gbàdúrà fún àwọn ọ̀rẹ́ wa, ṣá ń ṣe rere? Àwa tá à ń gbàdúrà fún àwọn tó yẹ pé alábàágbé wa, àwọn tá à ń bá ṣiṣẹ́, ṣá ń ṣe rere?
Yẹ ká máa béèrè lọ́wọ́ wa, lọ́wọ́ ara wa. Who are we? A lè tan Ọlọ́run, a lè tan èèyàn. Nǹkan tá a bá dẹ̀ gbìn, òun la máa ká láyé yìí. Ẹ jẹ́ ká ṣe dáadáa. I'm not saying that I'm perfect, but intentionally I won't hurt anybody. I'm not going to, because I have conscience. Even ìgbà míì tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, mo máa ń wò ní pé ayọ̀ mi tó pẹ́ ṣẹ̀ ní nǹkan báyìí fi ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Dẹ̀ má jẹ́ kí n tún ṣe irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Because a lè máa ṣẹ̀, ká máa ṣẹ̀, ká máa ṣẹ̀, ká máa ní kí oore ọ̀fẹ́ kó pọ̀ sí i. Ọlọ́run ò kí ń bless ìkà èèyàn. Ọlọ́run ò kí ń bless ìkà èèyàn. Aláburú èèyàn, Ọlọ́run kì í bless wọn. That's why sometimes you pray, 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 you pray from here to eternity. God will not answer your prayers because prayer wa ó láti match ìwà wa. And sometimes religion is kindness. Religion is kindness. Kì í ṣe pé mo lọ sí church 24/7. Kì í ṣe pé mo lè ka Bible, mo mọ Quran. No, what are we doing for others? Báwo ni mo ṣe ro kó dáa fọ́mọlàkejì mi? Ṣé mo rán ọmọlàkejì mi lọ́wọ́? Ṣé mo fọ́mọlàkejì mi lóúnjẹ? Tẹ́bí bá pa wọ́n wá sọ́dọ̀ mi, ṣé mo ṣèrànlọ́wọ́? Kì í ṣe pé kíyàn dáná sun rẹ̀ láti keep anybody warm. But ìwọ̀nba tí mo lè ṣe, ṣé mò ń ṣe? Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, jẹ́ ká ṣe dáadáa. Peace out, ire o.